Bàjẹ́ kí wọ́n má dẹ́rù bà bàbá wa. Bàbá wa a kì í pé Ọlọ́wọ́n ọba adúró ti yàn kú sí wàhálà. Adúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, àwọn olóyè tìlú Ìbàdàn, sọ̀rí pé gbogbo ọ̀rọ̀ pátápátá wọn ti wá sí ọ̀dọ̀ bàbá láti wá kí bàbá gẹ́gẹ́ bí Olúbàdàn of Ìbàdàn land. Adúpẹ́ lọ́wọ́ wọn. Adúpẹ́ lọ́wọ́ ọlọ́lá jùlọ wa, gómìnà wa Isahak Abiola Ajimobi, fún àbẹ̀wò àti kíkí tó wá kí bàbá wa Olúbàdàn ti ìlú Ìbàdàn, tí wọ́n sì ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọlọ́wọ́ jẹ́ kán sọ̀ láyọ̀ àtàláfíà. Ìlú Ìbàdàn kò ní í dàrú lórí tiwọn. Gbogbo àdáwọ́lé wọn a máa já sí o. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Mọ́gàjì Moshood Gbọ́lágadé Akéré, Mọ́gàjì ilé Akéré nílùú Ìbàdàn ní tilé toko pátá.
A rí i pé mo sọ fún wa yìí pé ìgbà tẹ́ fẹ́ fi lọ sọ́dọ̀ bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, ìgbà náà ni èmi múra láti lọ ṣiṣẹ́ pàtàkì ní ìlú Ìwó. Wọ́n sì jọ wá pé àwọn lọ o. Bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, wọ́n tẹ́wọ́ gba ọ̀rọ̀ náà, wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí rẹ̀ ní kánmọ́nkánmọ́. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Omi àlàáfíà títí wá tún padà sílẹ̀ Ìbàdàn, Ọlọ́run tún níjọ́ dàrú mọ́. Kọ́lọ́ ó sì bá wa gba àbọ̀ ìyá wa olórí àgbà tó jáde láyé ní ìlú Ìbàdàn. Tó ẹ̀kọ́ lọ́jẹ́ o, ẹ̀kọ́ lẹ́jẹ́ o, torí pé ká ṣọ́ra o. Ìní gbà ìní bálágbájá ṣe ẹni tí kú kàn àmọ́ o, ká máa di pé ikú ọ̀wá jẹ́ lágbájá ó mú òun wa lọ́rùn àbí tó lè da ìlú rú. Ẹ̀kọ́ ńlá ló yẹ kó jẹ́ fún wa. Bákan náà mo dúpẹ́, mo sì kí bàbá mi Olúwo tilẹ̀ Ìwó, torí yìí pé ọ̀sẹ̀ tá a lò tẹ́yìn ni wọ́n ṣe àyájọ́ ọjọ́ ìlú Ìwó. Mo kí bàbá mi Olúwo ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlúwà, mo dúpẹ́, mo kí wọn. Ní òní gbà mo tó wá ń bọ̀ nílùú Ìlọrin, mo sọ mo lẹ́ni ayé òjò gbádùn, ọ̀sẹ̀ jẹ́ ni ayé gbàgbé rẹ̀ lọ. Mo kọ́ lọ sí ààfin bàbá mi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Mo dúpẹ́ o. Níbẹ̀ náà mo tún wá ta àtàrẹ́, mo sì ń padà bọ̀. Mo wá lọ sọ́dọ̀ bàbá mi Onísàpá, ọ̀bọ Onísàpá ní ìlú Ògbómọ̀ṣọ́. Mo sì dúpẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tí wọ́n mú mi lọ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mèremère. Ó jẹ́ nǹkan àjogúnbá ìlú yìí tí wọ́n fi hàn mí. Mò ń bọ̀. Ẹ jẹ́ ń gbé báyìí. Òní ni gbogbo Ògbómọ̀ṣọ́ parapọ̀ ni wọ́n ṣe ayẹyẹ wọn. Lẹ́yìn tó ṣe pé mo sì wà ń bẹ̀, á rí pé mo sọ fún wa pé mo ti bẹ̀rẹ̀ ẹsẹ́ lórí ìtàn ìlú Ògbómọ̀ṣọ́, torí pé àwọn ìwé ètò Ògbómọ̀ṣọ́ tó ń bẹ bíi mẹ́ta mẹ́rin ọwọ́ mi ti bà á. Bákan náà a sì gbọ́ ń lọ bá bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ àti àwọn ọba mẹ́rin míì. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ yí pé àwọn ọba tó ń bẹ ní ìlú Ògbómọ̀ṣọ́ tẹ́jọ tẹ ìlú Ìdó, ọba mẹ́rin ni wọ́n. Ìkan lára àwọn bàbá wa yìí iná ni bàbá wa tí mo wà lọ́dọ̀ wọn, mo sì padà bọ̀ ńbẹ̀. Àmọ́ níbi Ògbómọ̀ṣọ́ para ó kó gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ pọ̀ pátápátá yẹ́nyẹ́. Òní ni wọ́n ṣe ìpàdé ẹlẹ́ẹ̀kan lọ́dún tí wọ́n máa ń ṣe. Ẹ̀tẹ̀jágbọ́n tí akọ̀wé ẹgbẹ́ yìí bá wa sọ lónìí.
Michael Abioye. Alẹ́ náà ṣe ìpàdé gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ parapọ̀ káàkiri àgbáyé, a máa ń ṣe lẹ́ẹ̀kan lọ́dún. Èmi ni akọ̀wé àgbà, general secretary. Gbogbo ọmọ ẹgbẹ́ tó jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, àtọkùnrin àtobìnrin ní káńsù márààrún wọn pátá tọ́jú ọmọ Ògbómọ̀ṣọ́ ní gbogbo káńsù márààrún. Ó ti di 12 báyìí ní gbogbo káńsù 12 báyìí. Àwọn èèyàn fọwọ́sowọ́pọ̀, ọwọ́sowọ́ta ní díẹ̀ ní ìṣòro owó àtùmọ̀bílù ṣe rí èyí náà ṣokùnfà àìní aníran tó dáa. Alága wa ń gbìyànjú gan, adájọ́ fẹ̀yìntì Afọlábí Adéníran, wọ́n ná wọ́n nára àwọn kọ̀ọ̀kan náà ṣùgbọ́n kò tí ì tó fún ẹgbẹ́ láì tẹ̀síwájú. A nílò owó, owó náà ní ìṣòro díẹ̀ ta ni. Bẹ́ẹ̀ ni a ní ẹ̀ka àparapọ̀ nípínlẹ̀ Kwara, wọ́n sì ń sojú, wọ́n máa ń wá dáadáa. Mi ní Honourable Chief Michael Abioye.
Kò tó wá fẹ́ bẹ́ẹ̀, baálẹ̀ aláyé tòrò láéláé, mo kí yín o. Baálẹ̀ Bello Mufutau, mo kí yín dáadáa. Wọ́n wá gbé mi lọ bá bàbá wa Onísàpá, bàbá wa kábíyèsí ọba Àmọ́dù. Wọ́n sì sọ ìtàn ìlú Ìsápá fún mi. Orí mi wú, Ọlọ́run ní jẹ́ kí àwọn àgbà ó tán lórílẹ̀. Lẹ́yìn náà baálẹ̀ tó wá mú mi lọ sí ibi igi kan, igi tó ṣe pé igi ìṣẹ̀ǹbáyé ni. Mo sì ń ṣe ìwádìí lọ́wọ́ lórí igi yìí bẹ́ẹ̀ ṣe sọ fún mi, torí pé nǹkan ìmọ̀ pọ̀ lára igi náà. Àmẹ́mi olùkọ́ àgbà tí n bá ti rárí dájú nǹkan ìní sọ láfẹ́fẹ́. Àmọ́ igi ti pẹ́, kìí ṣe igi ìsìn, igi tó ti lé ní 100 ọdún 6 ní 600 years dáadáa. Odidi ìtàn rẹ̀, odidi ìtàn ń bọ̀.
Bákan náà o, mo wá dúpẹ́ o lọ́wọ́ ọmọ ọba Ismail Adédòkun ní ààfin bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wọ̀nyí pátá tó sì pé àjọkọ̀wọ́ rìn láti lọ tọpinpin àwọn nǹkan. Ọmọọba Jimoh Ogunlọ́lá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo sì dúpẹ́ lọ́wọ́ Alhaji Bello Abdulrasaq ní Ìsápá Ògbómọ̀ṣọ́ pẹ̀lú, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ Amẹ́kùn o, mo dúpẹ́ gidi gan torí wípé gbogbo àwọn èèyàn, ọmọọba Jacob Oyèbámijí, mo dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú torí wípé gbogbo àwọn èèyàn wọ̀nyí wọ́n ṣe àtìlẹ́yìn ńlá fún mi lónìí. Wọ́n fi àwọn bí ààyè kan tó ṣe pàtàkì tó ṣe yí pé nígbà tí ìwádìí bá parí lórí ẹ̀ iná lè àmọ́ gbọ́. Tó bó ṣe rí nù, ẹja wa bẹ̀rẹ̀ ẹsẹ̀ gangan ká wá bọ́ sí àmọ́ abala àmọ̀dájú. Tó ẹ̀yin aráàlẹ̀ ẹ̀ lè bínú sí mi bí ṣe ń rí nù gbogbo ìtàn táwọn ó jókòó tákàn ọ̀rá gbọ́ láàrin wákàtí kan bá a ṣe máa ń ṣe akitiyan rẹ̀ nu. Torí náà bó ṣe gbànú. Ìta ìgbọ́lábala àmọ̀dájú wa lónìí ni wípé àwọn èèyàn máa ń ròyìn pé aṣọ gíní, léèsì, àǹkárá aṣọ ìbílẹ̀ wa ni. Ìjọkẹlẹ̀mí àtẹnìkan tiẹ̀ jọ ń sọ̀rọ̀, mo ní pé mo wá jáde láti di odidi oṣù kan ìmọ̀lẹ́ tó wọ aṣọ ìbílẹ̀ wa mọ́. Ó ní kí ló dé? Ó láwọn ilé nǹkan mu ni à wọ́n bá fi àǹkárá lọ́bù bá àti ṣòkòtò kí wọ́n fi rágbádá, bọ́jẹ́ gíní ní bọ́jẹ́ léèsì ni, kì í ṣaṣọ ilẹ̀ wa o, kì í ṣaṣọ ilẹ̀ wa. Àwọn aṣọ òfì, àwọn aṣọ àdìrẹ aláró, àwọn aṣọ ìbílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mélòó ló ń wọ̀ mọ́. Torí náà ẹ lọ mọ̀ lámọ̀dájú gbàtà iná ti ẹ̀gbọ́n àǹkárá, ibìkan ní jẹ́ ankara, gíní ibìkan ní jẹ́ bẹ́ẹ̀. Torí náà bó ṣe nínú aṣọ ìbílẹ̀, àwa náà dá aṣọ ìbílẹ̀ mọ̀, a dá aṣọ ìbílẹ̀ mọ̀. Wọ́n lè fi rán aṣọ ilẹ̀ wa o, kí wọ́n fi rán irú iṣẹ́ ọ̀nà tá à ń ṣe sáṣọ ìbílẹ̀ wa, àmọ́ kì í ṣaṣọ ìbílẹ̀ wa nu. Aṣọ ìbílẹ̀ wa àwa náà mọ orúkọ tá à ń pè é.
Ìyẹn bí mi lólú ọmọ ẹ̀ṣọ́ kò yí, mo kí yín ẹ̀ mà kú bójú ọjọ́ ṣe rí. Ẹ ǹlẹ́ ọmọ ẹ̀ṣọ́ kò yí, ọmọ ẹrù ọfà.
Tó sáà gbàgbé pé lọ́sẹ̀ tó lọ, mo já mọ̀ yìí pé agbára ìlú Ìlọrin wá bẹ̀rẹ̀ sí ní pọ̀, ògo àtọ́lá Ìlọrin bẹ̀rẹ̀ sí ní búyọ débi wípé kò sí ìlú náà tó tó gbélé wojú ẹkùn ìlú Ìlọrin, àfi ìlú tó bá ṣe pé ó ṣe ti parẹ́.
Ọmọ apọ̀kú. Lọ́jọ́ tí Olúkòyí kú, wọn ò rí lẹ́gbẹ̀ẹ́ sí. Gbẹ̀gẹ̀ òrìṣà ńlá lolúkòyí fi.
Bákan náà mo já mọ̀ yìí ọba emir ìlú Ìlọrin láyé ọba Síta ni ọ̀rẹ́sẹ̀ pé Aláàfin Olúewu wá kí mi nílùú Ìlọrin o.
Tún di àtàrí Olúkòyí ò tún bẹ̀. Wọ́n tún gbé Olúkòyí, ó di wọ̀ lọ́ọ̀dẹ̀. Wọ́n pẹ́lẹ̀, wọ́n bo Olúkòyí mọ́. Àgbèdègbèdè Olúkòyí ló tún di àtàrí Olúkòyí òkun.
Ṣé gbàgbé ọba Síta ọgbà ọba Olúewu ọgbà lálejò tó sì kẹ tọ́gẹ̀, àmọ́ ibi tí jàgbẹ́ ṣe wá dé láàrin ọ̀rẹ́ méjì ní ibi ìlú Gbẹ̀du. Ìlú wo ní ìlú Gbẹ̀du ni táwọn lù ú fún ọba kan ṣoṣo tẹ́ máa lù ú fún lọ́yọ̀ọ́ ni ìrìn Aláàfin Ọ̀yọ́. Ìlú wo ní bí ìlú òrìṣà ẹgbẹ́ kúrò lẹ́yìn rẹ̀, ibi tí wàhálà ti dé nìyí.
Wọ́n pẹ́lẹ̀, wọ́n bo Olúkòyí mọ́ o. Àgbèdègbèdè Olúkòyí tún di àtàrí Olúkòyí sì tún bẹ dẹ́dẹ́.
Pẹ̀lú mo já mọ̀ yìí pé Akẹ̀yọ́ Àtìbà tó wà wá di Aláàfin Àtìbà tó gbajúmọ̀, mo já mọ̀ yìí pé ó gbé ìlú Ìlọrin dáadáa, ìlú Ìlọrin ló sì ti gba ẹ̀sìn Islam. Mo sì lẹ́rìí rẹ̀ sì ń bẹ yìí pé àwọn ọmọ rẹ̀, àwọn tó ṣe pé ọ̀sọ́ ló kọ Islam, wọ́n lé ní mẹ́sàn-án dáadáa dáadáa tó fojú hàn, yàtọ̀ sáwọn tó ṣe pé wọ́n ń jẹ́ ó kọ ìbílẹ̀ hàn ju ó kọ ẹ̀sìn lọ. Sáàsì gbàgbé pé dòní olónìí ìran mùsùlùmí ilà àwọn tó ń jọba ní Ọ̀yọ́ Aláàfin tó jẹ́ pé ìran Àtìbà ni.
Ọmọ ẹ̀ṣọ́ ọ̀nà ńlá, ọmọ aṣáájú ogun má kẹ́yìn ogun, bàbá ńlá lùlù ogun bara.
Pẹ̀lú sáà gbàgbé pé lọ́sẹ̀ tó lọ mo jó wáyé pé ọba emir ìlú Ìlọrin wọ́n tún ránṣẹ́ pé Aláàfin Olúewu kọ́ wá kí òun lẹ́lẹ́ẹ̀kejì, àmọ́ kọ̀ láti lọ. Kíkọ̀ yìí ó dùn emir púpọ̀, àmọ́ Asípa àti Basọ̀run wọ́n gba ẹ̀yìn lọ. Èyí sì ni Aláàfin Olúewu fi wá ìrànlọ́wọ́ àwọn Ìbàrùbá pé tó ẹ wá gbèjà mi lọ́wọ́ ọ̀tá ilé o, òun ni Asípa àti Basọ̀run, ẹ sì wá ràn mí lọ́wọ́ lórí ọ̀tá ọ̀tá ta lọ̀tá ọ̀tá ìta rẹ̀, òun náà ni Ìlọrin.
Nínú ọ̀gbun kò ṣeé ká, ará yìí ò gbọ́dọ̀ ká, èrò ọ̀run ò gbọ́dọ̀ bẹ́ kòtò, èrò ọ̀run ò gbọ́dọ̀ bẹ́ kòtò wò, àfi àgbòmú fọ́gbẹ̀mí ló fi lọ́hùn ṣe jẹ́ Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àgbọ̀n yìí. Ìkòyí
Ṣé àgbàgbé pé ogun ńlá bẹ̀rẹ̀ láàrin Ìlọrin àti ìlú Ọ̀yọ́ tó ṣe wípé ogun yìí rọ́ ọ̀rọ̀ pa fún Ìlọrin, àmọ́ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ Ìlọrin borí ogun yìí sábà yìí pé kí ni gbígbà àdúrà ní wípé Àníká paná ẹbọ rẹ. Àwọn kan sọ pé àwọn fẹ́ jókòó tì, ẹ má ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀ mọ́, ẹ má fi èèyàn bọ òrìṣà, ẹ má fi èèyàn ṣe ètùtù, ẹ̀yin náà ti ẹ̀rọ ìtòsí pé kò lápá kò lẹ́sẹ̀ tẹ́ mọ́ tàpélé lórí ìtì ń bẹ lẹ́mìí àwọn ará Ìlọrin nìyí.
Bẹ́bọ̀ ìsálú ayé, àkàlàmọ̀gbò ní bẹ́bọ̀ ìsálú ọ̀run, kànákànná ní gbẹ̀bọ̀ orí oro, Olúkòyí ẹ̀ṣọ́, ọmọ ìdárìgì dárígí, ọmọ ìdárìgì dárígì.
Sáà gbàgbé wípé àṣejù àwọn Bàrùbá tí ń bẹ lógun tí wọ́n sì ń lérí wípé táwọn bá ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, Aláàfin Ọ̀yọ́ lọ́wọ́ tán lórí Ìlọrin, àwọn wàá fàbọ̀ sórí gbogbo àwọn bíi Olúkòyí, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Ọ̀tìmí Ẹdẹ àti gbogbo àwọn akọni bẹ́ẹ̀ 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 ní ilẹ̀ Yorùbá. Àwọn wálé ẹ̀hẹ́n níta fẹ́ ṣe fún wa ní ọ̀dà o, àwọ̀ àwò bẹ́yìn ni ẹ kù ní báwa ni. Báyìí ni wọ́n ṣe kọ ogun lẹ̀fọ́ba tó ṣe pé Olúyọ̀lé Ìbàdàn nìkan ni ọmọ tí ń ṣẹlẹ̀, tó sì ṣe yí pé ó ti ja ogun yìí ja ogun yìí kó tó wá mọ̀ yìí pé wọ́n ti kọ ogun lẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ránṣẹ́ lọ bá Kúrúnmí. Kúrúnmí ní à ṣé wọn ò ṣe ọ̀dọ́dọ̀ rẹ ni? A ti kọ ọba ogun lẹ̀. Báyìí wọ́n ṣe ránṣẹ́ lọ sí Ìlọrin pé a ti fi àwọn ọba jọ ọba Ìlédùwẹ̀ àti Olúewu, ó sì bá ogun lọ. Báyìí ni gbogbo wọn ṣe togun fọ́ ìdínú o tí àwọn ará Ọ̀yọ́ tí wọ́n fi kúrò lọ́yọ̀ọ́ pé gbàtọ́ bá ti bógun lọ, kìí ṣe pé Ìlọrin ló tú Ọ̀yọ́ gẹ́gẹ́ bí àwọn tí wọn ò mọ̀ tán àtàwọn tí wọ́n ń pa àlọ́ ọ̀tàn bẹ́ẹ̀ ṣe sọ. Àwọn èèyàn wọ́n kúrò, ẹ̀rú bà wọ́n bóyá Ìlọrin lè gbógun wá, àmọ́ Ìlọrin ò gbógun lọ bẹ̀. Tí àwa gbàgbé pé àṣẹ̀yìnwá ogun yìí èlé wọ́n fi Aláàfin Àtìbà jẹ Aláàfin, àmọ́ dípò kọ́ jẹ́sí Ọ̀yọ́ lé ọ̀sọ̀ àgọ́ ọ̀já ọ̀sọ̀ di Ọ̀yọ́ tuntun. Mo sì jọyè wáyé pé Aláàfin lè gbé olúùlú ilẹ̀ Yorùbá lọ bí tó wù gẹ́gẹ́ bí tá à ń ṣe lónìí. Bẹ́ẹ̀ bá dé orílẹ̀-èdè Amẹ́ríkà, bẹ́ẹ̀ bá dé China, bẹ́ẹ̀ bá dé gbà ni wọ́n máa ń ṣe irú ẹ̀. Irú ẹ̀ láti lo Kàlábá fólúùlú Nàìjíríà, lo Èkó, Àbújá la sì ń lò lọ́wọ́. Ọlọ́run ní ba ìlú Àbújá jẹ́ fún wa bó ṣe rí nù. Pẹ̀lú mo sì jámọ̀ yìí pé àṣẹ nígbà tó di Aláàfin tán, oyè méjì tó ṣe pàtàkì, ó fi ibo Olúyọ̀lé jẹ Basọ̀run. Olóhùn ò ní gbà kí Basọ̀run ó bò ń gbé àárín ìlú torí pé ọṣẹ́ tí Basọ̀run ń ṣe ń ló kó bá Ọ̀yọ́ púpọ̀. Ó sì fi Kúrúnmí, ó fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sí ìlú Ìjàyè. Ibi tá a bá dénú, mò ń bọ̀ káwá bẹ̀rẹ̀ ẹsẹ̀ lọ́sẹ̀ yìí. Tó ẹ wá kó àbọ̀, mo ní ká wá kẹ́kọ̀ọ́, ká wá kọ́gbọ́n. Mo sì kí gbogbo wa o, pàápàá àwọn ọmọlẹ́yìn Kristi pé a kú ọdún, ẹ̀mí wọn sì púpọ̀ rẹ̀ láyé. Tá a bá wá gbàgbé o, ní ìjọ mẹ́jọ inú ọdún tuntun láwà. Ṣùgbọ́n o bá a ṣe wá sí pé inú ọdún tuntun náà ni ọ̀tún náà látò máa gbọ́ nípa ìtàn Ààrẹ Kúrúnmí, torí mo ti sọ fún ọgbà mo bẹ̀rẹ̀, mo ní à ìtàn Ààrẹ Kúrúnmí báyà gan ní ọ̀parí nínú oṣù tí ń bọ̀, àmọ́ mo fẹ́ gé pépèpé torí pé àwọn iṣẹ́ pàtàkì kan ń bẹ fún mi lọ́dún tá a fẹ́ mú yìí. Torí nígbà tí mò ń sọ ńgbà náà, àwọn èèyàn rò pé báyà bíi àlọ́ rẹ̀ sì ti mèmí ń sọ ìtàn tó ṣe pé yóò yé wa tí yóò kún. Ìní kájú sọ ìtàn nígbà tó ṣe pé ìgbowó lọ́wọ́ ẹnikẹ́ni láti sọ ìtàn. Iṣẹ́ ìwádìí bọ́lọ̀ ń ṣe rán mi bẹ́ẹ̀ mo ṣe ń jẹ. Báyìí ni Kúrúnmí ṣe di Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Mo sì jẹ́ òye wa, mo máa ń sọ gbogbo ìgbà pé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe oyè eré. Kò sí ìlú tẹ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò sí rí tó rójú. Kìí ṣe nǹkan míì, ogun nílé ogun níta làwọn Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń dálẹ̀. Débi wípé tẹ́ bá lọ wo lóòótàn Ìbàdàn dòní, wọ́n ṣe léèwọ̀ pé wọn ò tún gbọ́dọ̀ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò sí ìlú Ìbàdàn mọ́. Tí n bá fẹ́ sọ ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ kẹ́hìn láyé ogun ni Ààrẹ Látòsà, ẹ̀rù ó bà yín. Ìtàn Ààrẹ Látòsà tí bá fẹ́ sọ odidi oṣù 3 gbáko ni. Ìlú tí ó sì gbé mi lọ ìlú ogun ni. Kódà mo ti ń bá àwọn iléeṣẹ́ kan sọ ọ́ lọ́wọ́ pé fòtò tábà bẹ̀rẹ̀ tán Ààrẹ Ọ̀nà Kakanfò Látòsà ẹ̀ sọ nígbọ̀wọ́ rẹ̀, torí pé láti lọ sí ìlú ogun tí ó ṣe pé ẹ sì gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn ọba ìlú kọ̀ọ̀kan nípa ogun Kírìjì, ogun tó ṣe pé ọpẹ́lọpẹ́ àwọn òyìnbó ìlọ́wọ́ apá ogun tó da gbogbo ilẹ̀ Yorùbá pọ̀. Ìlọrin jà nínú ogun yìí, kò sí ìlú náà tí ọ̀jagun Kírìjì, ogun burúkú Ọlọ́run ní járógun mọ́ nílẹ̀ yìí. Báyìí ni Kúrúnmí ṣe jẹ oyè burúkú, oyè tó lágbára, oyè tó sì máa wo àwọn akọni jẹ. Ìjẹ́ ìmọ̀ pé bóyè Kakanfò ṣe lágbára tó bó ṣe jóyè èbú tó, àwọn alágbára yìí máa wù wọ́n káwọn jẹ ni. Ẹ̀tọ́ wa máa wo nǹkan o, ṣàṣàlẹ̀ tó joyè Ààrẹ Ọ̀nà Kakanfò tó fọwọ́ rọrí kú, ikú gbóná wọn máa kú síbẹ̀, yìí sì tún máa wù wọ́n jẹ torí pé kí ni ẹ̀ṣọ́ kan kì í gbọ́fà lẹ́yìn iwájú. Báyìí ni ẹ̀ṣọ́ ti ń gba ọfà. Ìran ẹ̀ṣọ́ làwọn tí máa ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Aláàfin Ọ̀yọ́ tí sì máa fi wọ́n jẹ. Kò sí nǹkan míì tá a fi fi Kúrúnmí àti Olúyọ̀lé jẹ ibà. Mo sọ fún wa lọ́sẹ̀ tó lọ, mo ní pé oyè ibà àbí Basọ̀run, ibà náà la máa ń pè ní Basọ̀run. Oyè Basọ̀run ó lágbára ju oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lọ o. Kìí ṣe pé pẹ̀lú bóyè Ààrẹ Ọ̀nà Kakanfò bó ṣe burú tó, kìí ṣe pé òun lọ lórí ogun gbogbo ilẹ̀ Yorùbá o, Basọ̀run ni o.
Báṣọ̀run lágbára púpọ̀, kódà òun ló tẹ̀lé Aláàfin Ọ̀yọ́, òun la lè pè ní gẹ́gẹ́ bí prime minister níbi tó lágbára dé. Kò wá sí nǹkan mìíràn tẹ́ fi fi àwọn ọ̀rẹ́ méjì jagun torí nǹkan kan náà kọ́, torí Ìlọrin ni. Àṣírí ibẹ̀ ló pé ẹ dáàbò bò wá, ẹ gbà wá lọ́wọ́ Ìlọrin, torí ìgbà náà Ìlọrin ń bínú. Kò sì sí tí Ìlọrin ń pariwo ni wípé ẹgbà inú mi dùn mọ́ wà lọ́dọ̀ bàbá wo nísàpá. Wọ́n ní gẹ́gẹ́ bí tí Ìlọrin gbé ètò ìlú tiwọlé lórí ni pé ìlú tó bá ti gbà fún Ìsìláàmù ẹ má bá wọn jà, wọ́n máa ṣe tí wọ́n lọ. Ẹ lọ wòdò ní gbogbo àwọn ìlú tó súnmọ́ Ìlọrin, ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì ń ṣẹbọ tó ṣe pé Ìlọrin ò bá wọn jà, kò pàlú wọn run. Àwọn ìlú tó bá fi Ìlọrin náà ní Ìlọrin gbógun tì, torí pé mo máa ń sọ ìwádìí ìjìnlẹ̀ lèmi ń ṣe. Bẹ́ẹ̀ bá dé Sàó ẹ bá wọn bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá dé Sóbítà wà, bẹ́ẹ̀ bá lọ káàkiri, ṣèbí Ọ̀fà wà lábẹ́ Ìlọrin tó ṣe yí pé adé ni wọ́n ń dé gbogbo àwọn ìlú Ìkèsè láwàní ni wọ́n ń wé. Ẹ jẹ́ máa tọ pínpín o, torí pé àwa tá a máa ń sọ ìtàn mọ́ máa ń sọ fún wa, ẹ mẹ́jà á sọ ìtàn torí pé ìkórìíra àbí àlọ́ táwọn kan pa. Ẹ jẹ́ á ṣe ìwádìí, ẹ jẹ́ á ṣe ìwádìí dáadáa. Nígbà tí ọlá àti ògo Ìlọrin búyọ, Yorùbá ń bẹ nílọrin, Fúlàní ń bẹ ń bẹ, Tápà ń bẹ ń bẹ, Haúsá ń bẹ ń bẹ, Núpé ń bẹ ń bẹ, Yorùbá ń bẹ ń bẹ, gbogbo wọn bẹ́ẹ̀ ṣe kóra wọn jọnu láti fi ẹsẹ̀ ìjọba Ìsìláàmù àti ìlú olómìnira tí ó dá dúró láti fi lọ́lẹ̀ òṣèré nù. Ṣùgbọ́n tí mo bá sọ ìtàn ààrẹ Kúrúnmí Ìjàyè, tí n bá sọ ìtàn kan tó ṣe pé mo sọ̀rọ̀ nígbà mo sọ ní apá kejì ìtàn, nítorí pé apá kẹrin ọ̀sẹ̀ kẹrin kọ́ la wà yìí, tí n bá sọ ń tó ṣẹlẹ̀ nípa ta náà ni Ayọ̀. Ẹ rí i pé mo sọ nínú apá kejì yìí pé Ayọ̀ kó àwọn èèyàn tiẹ̀, wọ́n jáde, wọ́n sì lọ tẹ ìlú tá à ń pè ní Abèèmọ̀. Wọ́n sì máa wá sọ́gbà náà pé Abèèmọ̀ sùúrù ọkàn ìlú kan bantata bantata yìí náà ni ìlú ti Ìjàyè Kúrúnmí. Ìlú olórogún ni ìlú méjèèjì tó ṣe yí pé ọ̀tá ni wọ́n jọ ń bára wọn ṣe, wọ́n ti jọ gbé pọ̀ o, wọ́n jọ gba ìlú lọ́wọ́ àwọn Ẹ̀gbá ni. Lápọ̀dé ogun nígbà wọn àti ogun Elédùwẹ̀ iná ẹ̀ ni wàhálà àti fìtínà yìí ló ti bẹ̀rẹ̀ tó ṣe wípé ọlágbá púpọ̀. Nítorí náà lọ́sẹ̀ yìí ń jẹ́ ká mọ kí ló ti ẹ̀gbẹ̀yìn ọ̀rọ̀ Ayọ̀ àti ìtàn ààrẹ Kúrúnmí àti Ayọ̀ pẹ̀lú Olúyọ̀lé Ìbàdàn ní sàmánì tí wọ́n fẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ẹja dójú ọjà náà, mò ń bọ̀.
Gbólógbó ikú léwe mọ́gàjí Akéré, wàdàgbà wàdà arúgbó dandan. Alhaji Moshood Bọ́lágadé Akéré, ọmọ ọlọ́jọ́ ìbí, wàdàgbà wàdà arúgbó dandan. Ọdọọdún ni sákóruwé, lọ́dún lọ́dún ni wùrà wà, káfọdún yìí dún ni yọdún. Àdúpẹ́ o, ọjọ́ 29 àti ọgbọ̀njọ́ oṣù yìí ni Mọ́gàjí Akéré láti Ìbàdàn tó fi dé Fìdítì. Bàbá ó ṣàyájọ́ ọjọ́ òbí ìwúyè pẹ̀lú ìrántí Balógun bẹ́yì òkú Akéré. Bí gbogbo ètò ṣe lọ ní wẹ̀lẹ̀mù rèé o. Ọjọ́ 28 ìdíje eré bọ́ọ̀lù láàrin àwọn ọ̀dọ́ ní Jòkòdó ńbàdàn. Ọjọ́ 29 láṣàbẹ̀wò sọ́dọ̀ àwọn ọmọ aláìníyàá pẹ̀lú ìwòsàn ọ̀fẹ́ fáwọn àgbàlagbà. Sátidé ọgbọ̀njọ́ ní àwẹ̀jẹwẹ̀mu níbi tá a ti fẹnu pátápá mitọ́mitọ́ nílé Mọ́gàjí Akéré ní Jòkòdó ńbàdàn. Alhaj Moshood Gbọ́lágadé Akéré, Mọ́gàjí Akéré ilẹ̀ Ìbàdàn tó fi dé Fìdítì. Bẹ́ẹ̀ ṣe sọjọ́ ìbí ọdún yìí, kẹ́ ẹ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé, kẹ́ ẹ̀ fọwọ́ páwú fèrègì jobi. Alhaji Moshood Gbọ́lágadé Akéré, onírùngbọ̀n sáṣẹ́rẹ́ tó fi rúngbọ̀n jọba bá ńlá rẹ̀. Abáyín dúpẹ́ pẹ́lẹ́dùmarè jẹ́ kẹ́ ẹ ráyé wá ráyé ṣe. Ẹ kú oríire ọjọ́ bí ìgbà ọdún ọdún kan ni.
Tó èmi náà kí alátìlẹyìn mi o, tó ṣe yí pé gbogbo ìgbà àdúrótì wọn kò lẹ́gbẹ́. Mọ́gàjí Akéré pé ìgbà ọdún ọdún kan ni bàbá nu o, láti Ìgbẹ́tì tó fi dé Ògbómọ̀ṣọ́, tó fi dé Fìdítì, tó fi dé Ìbàdàn. Orípa, torí pé mo ṣe ìwádìí pọ̀ nípa orípa Mọ́gàjí Akéré, gbogbo àwọn èèyàn wá sì ń gbọ́ mi ní ìlú Ìgbẹ́tì náà lọ́wọ́ báyìí. Tó àgbà bíbẹ̀ ní alẹ́ ilẹ̀ àsìkò ọ̀gìnìtì la wà yìí, ọ̀yẹ́ yìí pọ̀, ọ̀yẹ́ yìí pọ̀. Akọni kan wá ń bẹ ní ìlú Abèèmọ̀ tó ṣe pé òun ló tẹ̀lé Ayọ̀, à ń porúkọ ẹ̀ ní Láhàn. Láhàn táwa wì, ìbátan ló jẹ́ sí Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́lẹ̀ Ọ̀yábí àti Kúrúnmí Ìjàyè. Kàkà kí ìrẹ́pọ̀ wá wà láàrin òun àti Ayọ̀ tó ṣe baálẹ̀ Abèèmọ̀, ọ̀tájọ ni wọ́n ń bára wọn ṣe. Ní gbogbo Elédùwẹ̀ wá ṣẹlẹ̀, kàkà kí Láhàn ó lọ bá baálẹ̀ kó pàgọ́ sọ́dọ̀ baálẹ̀ kó jagun lábẹ́ baálẹ̀, ọ̀dọ̀ Kúrúnmí ni ló ti ń jagun, tó ṣe yí pé àṣẹ Kúrúnmí ní tẹ̀lé. Nígbà ogun wá rọ́pá tí Ìlọrin fọjà jẹ gbogbo ogun wọn bá ṣe pọ̀ tó, Láhàn àti Kúrúnmí wá pètè wípé táwọn bá ti ń ṣẹ́rí lọlé lójú ọ̀nà làwọn yàlù Ayọ̀ baálẹ̀ Abèèmọ̀ táwọn ó sì pa á.
Àṣírí ọ̀rọ̀ yìí àwọn àmì ọ̀tàbà Ayọ̀, àṣírí ọ̀rọ̀ ẹ̀ lu ó lu. Báyìí ni baálé Ayọ̀ ṣe sáré, ó tú àgọ́ ogun rẹ̀, ó forí lọ́nà ilé. Nígbà tí Láhàn mọ̀, òun náà yára, ó tú àgọ́ ogun rẹ̀, òun náà forí lọ́nà ilé, ó ń lépa ọ̀gá rẹ̀ lọ. Àmọ́ ńgbà Ayọ̀ wọlé, kàkà kó bọ̀rọ̀ ogun lẹ̀, ó jókòó níwájú ilé rẹ̀, oníwọ́bò ń gbé ẹ ní ọ̀tẹ̀ ẹ ní ẹṣin rẹ̀ dúró, ó fi ọ̀kọ̀ rẹ̀ tilẹ̀ níbi ẹ̀gbẹ́ ibi tíyàwó rẹ̀ ti ń dá aró. Nígbà tí Láhàn dé, ẹ̀rú bá àti wọ ìlú nígbò dẹ́yìn odi ìlú. Ayọ̀ wá ránṣẹ́ sí pé Láhàn, ìní ọmọ wọ̀lú o, ṣe jẹ́jẹ́ o, rọra wọlé rẹ̀ jẹ́jẹ́ kó o sì gbà láfíà láàyè. Báyìí ni Láhàn ṣe lọ wọ́ ọ̀nà ẹ̀yìn ìlú gbà wọlé, ó sì wọlé rẹ̀ jẹ́jẹ́, Ayọ̀ fi ilẹ̀. Àmọ́ Kúrúnmí wá wòye pé ọ̀rẹ́ òun bóun ló ṣe fẹ́ ṣe, kó má ṣe pé Ayọ̀ ó gbógun ti Láhàn. Ọba múra láti lọ sí ìlú Abèmọ̀ láti lọ bá wọn ṣètò àlàáfíà. Nígbà tó débẹ̀, ọ̀rẹ́sẹ̀ pé ọ̀rẹ́sẹ̀ sí Ayọ̀, ọ̀rẹ́ Àmọ́dù balógun rẹ̀ ọ̀rẹ́ sí Ayọ̀. Nígbà tí yòó ń dé, ó jíṣẹ́ Láhàn. Ayọ̀ ní pé òun ò lè ṣe ètò àlàáfíà kankan torí pé àwọn ẹ̀ṣẹ̀ tí ogun ńlá dé ni. Àmọ́ nígbà tí Àmọ́dù ọ̀wá pàpà wá lọ jíṣẹ́ fún ààrẹ Kúrúnmí, ó ní bàbá, àǹfààní ńlá lọ́jà o. Nígbà mo dé ilé Ayọ̀, mo bá tó sì jókòó ta, àwọn ẹ̀ṣọ́ márùn péré ní bẹ ní ọ̀dọ̀ rẹ̀, ẹ jẹ́ ìyàbò. Báyìí ilé ààrẹ Kúrúnmí náà ṣe gbọ́, wọ́n bá gbé ogun wọ ìlú Abìmọ̀. Kíá tí Ayọ̀ ti rí pé wọ́n ń bọ̀ lọ́ọ̀ọ́kán tààrà, ọ̀tá mórí ẹṣin rẹ̀, ọwọ́ tó mi kíní sẹ́rẹ́ tí ń bẹ lára ọ̀pọ̀ agogo dún, gbogbo àwọn ọmọ ogun rẹ̀ tú jáde. Báyìí ni Kúrúnmí ṣe rí pé ẹ̀hẹ́n, àṣé Ayọ̀ gbọ́n, ó ń dín bẹ́ẹ̀ ni. Ààrẹ Kúrúnmí wá gbé ẹṣin, ó yípo òlù, ó wá jáde. Nígbà tó wá jáde tán, ìlú wa bí baálé Ayọ̀ yìí pé àsóòótọ́ ni ìwọ Ayọ̀, ìwọ Láhàn ọ̀wá gbé o. Báyìí ni gbogbo ogun ìlú Abèmí bẹ́ẹ̀ ṣe yagbolé Láhàn ní tíjà gbòòrò ṣẹlẹ̀. Àwọn ọmọ ogun tó kótó náà ní tó igba, àmọ́ wọ́n jà fitafita. Nígbà tí wọ́n sọná sílé rẹ̀, ọ̀sá. Báyìí ni Láhàn ṣe ráyè sá àsálà, àmọ́ wọ́n kó àwọn ẹbí rẹ̀ ní ìgbèkùn àti ìgbèsìn. Bàbá ti ẹ̀bí ẹ̀yọ́ ọmọ ẹ̀sìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń ka ìròyìn mọ́ wọ́n mọ̀ gbọ́ wọ́n mú obìnrin náà nígbèkùn. Wọ́n èé mú obìnrin nígbèkùn nílẹ̀ Yorùbá, ìgbèsìn la máa ń mú obìnrin, ọkùnrin la máa ń mú sí ìgbèkùn. Tẹ́ bá ní wọ́n mú yàn, wọ́n jí ìyàn gbé ni o, wọ́n fìyàn sínú túbú ni o, wọ́n sáà fipá mú yàn, ìgbèkùn la máa ń tó bá jọkùnrin á ní wọ́n mú ọkùnrin náà ní ìgbèkùn, tó bá ṣe pọ́bìnrin ni wọ́n ní àmú obìnrin náà ní ìgbèsìn, bó ṣe rí nù. Báyìí ni ilé Láhàn ṣe fọ́. Àmọ́ ní ijọ́ kejì tí Ìbò Olúyọ̀lé wá ń bọ̀, òun ẹ̀sẹ̀ ń darí ogun bọ̀ wípé kó wọ́n lọ bá Ayọ̀ sọ̀rọ̀ náà bẹ̀ ní ọgbà kó tó gba Ìjàyè lọ. Ọba tó ṣe yí pé apá kan ìlú ni wọ́n ti fogun bàjẹ́ yìí. Ó wá pe Ayọ̀ pé Ayọ̀, pé àwọn olóyè rẹ̀, mo fẹ́ rí wọn o, ẹ wá o, gbogbo àwọn èèyàn Láhàn tẹ́ ẹ mú yìí, ẹ tú wọn lẹ̀ o, mo ti ránṣẹ́ pé Láhàn mi tó sá lọ o. Ẹ rántí wípé ogun Ìlọrin lọ́fọ̀lù yín o tí gbogbo yín fi sáwá bí àwọn ọmọ ìyá yín nì o, ẹjọ́ ń gbèlú ni o, ẹ má rí wọn gẹ́gẹ́ bí ìkógun, ẹ rí wọn gẹ́gẹ́ bí ẹbí yín. Báyìí ni àwọn kọ̀ọ̀kan nínú àwọn akọni ni wọ́n ṣe ń jáde pé bàbá, àwọn àti ẹ̀sìn bí àwọn èèyàn ti wálẹ̀ torí pé àwọn tá a mú náà mọ́ra wa. Báyìí ni ògbó wọn ṣe ń sọ̀rọ̀. Àmọ́ nìkan wà ń bẹ́nu wọn à ń pè ní Ògúngbadé, ọmọ Òwu ni yún bá yarí pé Ìbò Olúyọ̀lé ọba àwíjù bẹ́ẹ̀ lọ, kódà bí ìlú Abèmọ́ bá lè fọ́ tó bá lè tú kó tú, òun ò ní dé èèyàn tòun lẹ̀. Ìbò Olúyọ̀lé ní kí ló dé bẹ́ẹ̀ rà ń bí ni ọmọ Òwu pólè ni mí, ó wà lára àwọn tó fogun fọ́, àbí ẹ ti gbàgbé bẹ́yìn lẹ jọgun Òwu, ìtógun Òwu ń bọ̀ o. Báyìí ni wọ́n ṣe ń hùwà tó ṣe pé ẹnu Ayọ̀ káwọn ọ̀rọ̀ yìí dùn Ìbò Olúyọ̀lé, ó rí wọn gẹ́gẹ́ bí òpònú àtàláìlóye. Ìtọ́yẹ kẹ́ ẹ fi jọ pawọ́pọ̀, kẹ́ ẹ jọ ṣètò àlàáfíà, kẹ́ ẹ gbèlúga, ogun ọ̀tẹ̀lẹ̀ ń bára yín ṣe. Báyìí ni ọ̀pọ̀lọpọ̀ ṣe dá àwọn èèyàn lẹ̀ àti Ìbò Olúyọ̀lé sì pé Láhàn padà sí ìlú Abèmọ̀ tí wọ́n sì yanjú ọ̀rọ̀ náà. Báyìí ni Ìbò Olúyọ̀lé tó ṣe forí lé ọ̀nà Ìjàyè.
Ó dé lódì mọ́lẹ̀ lájà bàzì olùkọ́ àgbà, ó dé lódì mọ́lẹ̀ ooo. Ayé ti gbọ́ tàn yìí, wọ́n rí pé ó yàtọ̀ jàre. Ó yàtọ̀ sí àlọ́ àpamọ̀, ó yàtọ̀ sí àlọ́ àpagbè, ó yàtọ̀ sí àpọ́npọ̀, kò sápọ́npọ̀ ń bẹ̀ rárá. Bó ṣe rí gẹ́lẹ́ ló ṣe ń sọ ọ́.
Di mọ́lẹ̀ o. Ayé ti gbọ́tàn ìyàtọ̀, òde ló di mọ́lẹ̀ o.
Tó èmi náà kọ́ o, Ọlọ́run ọba ni o. Mo dé lódì mọ́lẹ̀, mo yí ìlànà tá a fi ń sọ ìtàn, mo yí padà gédéǹgbé, yàtọ̀ sí ká máa pa àlọ́ àbí àpọ́npo àpọ́npa, ká sọ ìtàn bí àwọn bàbá bá wa ṣe rí, bí ìtàn ṣe wá. Ìlọ́sọmí di olùkọ́ àgbà, èmi náà kọ́, Ọlọ́run ọba ni. Nígbà tí Olúyọ̀lé wá dọ́dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ní ìlú Ìjàyè, ó gbé ọjọ́ 5 bẹ́ẹ̀. Àmọ́ láàrin ọjọ́ 5 yìí ni wọ́n ti wá sọ yìí pé tó òpin gbọ́dọ̀ dé bá Ayọ̀ àti àwọn èèyàn rẹ̀. Lẹ́yìn ìgbà tí Ibo Olúyọ̀lé darí délé gẹ́gẹ́ bí àdéhùn àti ọgbọ́n ẹ̀wẹ́, ọba Sẹ́yìn ti ìlú Ìsẹ́yìn ó wá gbéra, ó wá ṣe àbẹ̀wò sí Ìbò Olúyọ̀lé ní ìlú Ìbàdàn. Ṣé àgbàgbé pé mo ní Ìbò Olúyọ̀lé Basọ̀run ni ọmọ Ọlásìní pẹ̀lú? Gẹ́gẹ́ bí ìlànà, gẹ́gẹ́ bí ọmọ ọlá, Ìbò Olúyọ̀lé ju Asẹ́yìn lọ, torí pé lásìkò gbogbo ìgbà náà àwọn Asẹ́yìn gbogbo wọn abẹ́ Aláàfin Ọ̀yọ́ ni wọ́n wà. Sáàsì gbàgbé pé mo ní Basọ̀run ní Ìbò Olúyọ̀lé jẹ. Àmọ́ àwọn òpìtàn kan ní Olúyọ̀lé ò tiẹ̀ tí ì jẹ Basọ̀run nígbà náà, torí pápá jẹ Basọ̀run ni kò ní lè sọ pé òun fẹ́ sin Asẹ́yìn. Nígbà tí Asẹ́yìn ṣe àbẹ̀wò síbàdàn, ó lò tó bí oṣù kan, oṣù 2, oṣù 3. Gẹ́gẹ́ bí ìlànà ìlú, Olúyọ̀lé fẹ́ sin Asẹ́yìn. Tí olórí ogun bá dẹ̀ ti jáde ní àárín ìlú, gbogbo ogun pátá ni ó tẹ̀lé. Ọgbà tí Ìbò Olúyọ̀lé jáde pé kò wọ́n sin Asẹ́yìn, gbogbo ogun Ìbàdàn ló jáde tẹ̀lé, torí pé èèwọ̀ ni kó lórí ogun ó jáde ìlú kí àwọn ọmọ ogun ó gbélé. Nígbà wọ́n sin Asẹ́yìn, wọ́n gba ọ̀nà Ìjàyè lọ́dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Nígbà wọ́n tún débẹ̀, wọ́n gbẹ́jọ́ bíi méjì mẹ́ta, gbogbo ogun náà wọ́n tún jáde tẹ̀lé Kúrúnmí pé àwọn ń sin Asẹ́yìn ni. Èyí ọ̀wá jẹ́ kí Ayọ̀ Baálé Àbèmọ́ fura níjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ọ̀wá ṣẹlẹ̀. Kódà Arúná Àgbànígbẹ́ tí mo dákọ̀ ẹ̀fọ́ nínú apá kejì àtọkùnrin kẹta ń pè ní Àjàdí, wọ́n ṣẹ̀. Baálé Ayọ̀ fi ẹ̀sùn ìdàlúrú àti ìgbàbọ̀dé ó fi kàn wọ́n. Orí ìdọ̀bálẹ̀ wọn wà tí ń gbẹ́jọ́ wọn lọ́wọ́. Ìlórí tí ogun ńlá dé lójijì tó ya wọ ìlú, àwọn ogun Olúyọ̀lé àti Kúrúnmí wọ́n padà lẹ́yìn Asẹ́yìn. Ńgbà wọ́n sì sọ́nà tán, wọ́n forí lé ìlú Abèmọ̀. Ọba Ayọ̀ lójijì, àmọ́ tamara, ó bẹ̀rẹ̀ sí ní jà. Kúrúnmí lọ́wọ́ kọ́ wọlé Ààrẹ Ọ̀nà Kúrúnmí. Ibi tó ti ń jà tó ń ṣẹ́gun tí wọ́n jọ ń fà á, Ìbò Olúyọ̀lé gbé ọ̀nà ẹ̀yìn wọlé, ó kó ogun míì wọlé, wọ́n sì sọ iná nígbà ilé kókó ni wọ́n fi ń ṣe òrùlé ńgbà náà. Wọ́n sọ iná sí ilé Ayọ̀. Báyìí lógún ṣe fọ́. Ayọ̀ rí àyè sá àsálà. Nígbà tí ó sá àsálà, níbo ló forí lé? Ìlú Àgọ́ Ọ̀já ló forí lé lọ́dọ̀ alágbára kan, akíkanjú kan, ilé ìrìn Akẹ̀yọ́ Àtìbà. Nígbà ọ̀dọ́dọ̀ Àtìbà, Àtìbà ní Ayọ̀ ìyín lè gbọ́ lẹ̀ o. Rántí o, Kúrúnmí àti Olúyọ̀lé yìí ni mo fẹ́ fi ilé àwọn igi lẹ́yìn ọgbà mi, ọ̀rẹ́ sì jọ ni wá. Ilé àwọn èèyàn sọ pé wọn ètí jẹ oyè Kakanfò àti oyè Basọ̀run gbà náà. Báyìí ni Ayọ̀ ṣíṣe sá, ó forí lọ́nà òjò ògbódú. Ṣùgbọ́n àwọn òpìtàn ẹ̀ wá já wá wo àárín méjì tí àwọn òpìtàn fì sí. Kódà tẹ́ bá lọ wo olúwe Reverend Samuel Johnson bẹ́ẹ̀ ẹ bà bẹ́ẹ̀. Apá kan nígbà tí Ayọ̀ dé ọ̀dọ̀ Akẹ̀yọ́ Àtìbà, torí wípé ọ̀nà láti lè wá ojú rere Kúrúnmí àti Olúyọ̀lé Ìbàdàn, ó pàṣẹ fún gbogbo àwọn ọmọ ogun rẹ̀ yìí pé ẹ dálẹ̀ bọ́ bo Ayọ̀. Apá kan ní bó ṣe nínú. Apá kan nígbà tí Ayọ̀ ti ẹ̀ gbọ́, Ayọ̀ sọ fún Kẹ̀yọ́ Àtìbà, bàbá ètí jẹ Aláàfin gbà náà pé bàbá tó bá rí bẹ́ẹ̀, ẹ̀ṣọ́ ni mí, ẹ jẹ́ n kúkú ẹ̀ṣọ́, ẹ̀dá náà bẹ́ yá mi. Ó sì bọ́ gbogbo àwọn nǹkan ìṣúra ara rẹ̀ lẹ̀. Apá kan ní bó ṣe rí nù. Apá kan ní rárá pé Ayọ̀ tó ń lọ pẹ̀lú àwọn ogun rẹ̀ látọ̀ tẹ̀lé. Nígbà ó dé abẹ́ igi ńlá kan, ó pàṣẹ fún gbogbo àwọn èèyàn rẹ̀ pé ọ̀yá, ẹ wá forí lé ọ̀nà ìlú Ìlọrin, ẹ lọ sọ Ìlọrin dilé, ẹ tó gbọ́dọ̀ padà sí ìlú Abè mọ̀mọ́ láíláí. Bàbá ẹjẹ́ àjọ máa lọ. Bàbá ní láíláí, èmi wọ́n ń lépa, tí n bá dẹ̀ dúró kí n fẹ̀mí mi kí n gbogbo yín lẹ́sẹ̀gbé lógun, torí pé ogun Bolúyọ̀lé àti Kúrúnmí wọ́n sì ń lépa Ayọ̀. Ṣùgbọ́n àwọn kan nínú àwọn ẹ̀ṣọ́ bíi 50, apá kan ní wọ́n dúró wípé bàbá, gẹ́gẹ́ bí akọni nílójò lẹ́rùn àjọṣe ni àjọ púpọ̀ níṣẹ́ ẹ̀ṣọ́ ni wá. Apá kan ní wọ́n dúró. Apá kan ní gbogbo àwọn èèyàn rẹ̀ ló pàṣẹ fún pátá pé kí wọ́n máa lọ. Ìlú Ìlọrin ni àwọn èèyàn Ayọ̀ wá.
Báyìí ni Ayọ̀ ṣe dúró tí àwọn ogun Ìbò Olúyọ̀lé àti Kúrúnmí dé, wọ́n sì dáná wọn. Àwọn èèyàn ní pé kò tiẹ̀ bá wọn jà, ibi tó dúró sí náà ló dúró sí tẹ́ ti rọ̀jò bọ́ fún un. Báyìí ni Ayọ̀ ṣe lọ, akọni pàtàkì nílẹ̀ Yorùbá. Ikú pa Ayọ̀ o. Ayọ̀ tó jẹ́ baálé àkọ́kọ́ ìlú Abèèmọ̀, bí ààrẹ Kúrúnmí àti Ìbò Olúyọ̀lé ṣe lẹ́yìn rẹ̀ ni. Ẹ̀wá jẹ́ àwò ṣé Ìlọrin náà ń ló tó bá wọn jà ń bẹ̀ wọn. Kí ló dé tó pé wọn ò fi gbédè ara wọn yé? Iná ẹ̀ ni pé èmi jù ọ́, ìwọ òjò ọ́. Mo fi máa ń kìlọ̀ fún ẹnikẹ́ni, ìjẹ́lé iṣẹ́ ni ṣọ́ra o, bọ́ ọba jẹ́ olórí mọ́rin rẹ bíi kìnìún, rẹ́ra rẹ lẹ̀ kó o sì gba ìmọ̀ràn èèyàn. Ìjólóṣèlú ni ọ́. Àsọ ìtàn torí pé kí ni à ń sọ àwọn ìtàn kẹ́ ẹ lè mọ bí tó gbà àwọn ẹni àná ṣubú, kẹ́ ẹ mọ tó gbẹ̀rẹ̀ àwọn ẹni àná dìde. Ẹ ti rí o, Dáúdò tó tẹ tó ṣe pé òní baálẹ̀ Ìjàyà àkọ́kọ́ nígbà wọ́n gbà lọ́wọ́ àwọn Ẹ̀gbá, ẹ wo tó gbẹ̀yìn tó náà. Ẹ wo Táyọ̀ o, òní baálẹ̀ àkọ́kọ́ ti Abèmẹ́, wo tó gbẹ̀yìn rẹ̀. Ẹ wo ti Máyẹ̀ Okùn Adé tìbàdàn, ẹ wo tó gbẹ̀yìn rẹ̀. Àwọn àgbà jẹ́ mọ̀ nínú àwọn akọni nílẹ̀ Yorùbá, ọ̀kan pàtàkì ní Ayọ̀ Abèmọ̀ tí mò ń sọ yìí. Ọmọ ẹ̀sìn kù púpọ̀ nísà rẹ̀, kò sẹ́ni tó lè gun ẹṣin tó. Àwọn dáàtúrí tó tún lè gun ẹṣin tó wọ́n ládèlú Ìlọrin. Ayọ̀ wá jẹ́ nìkan tó ṣe yí pé bó ṣe dáa tó, ọtí iná àwọn pè lálébù rẹ̀. Kódà gẹ́gẹ́ bíi baálẹ̀ ìlú, a máa lọ síbi tẹ́ ti ń pọn ọtí, tí ó lọ jókòó, tí ó tẹ̀ ní ti baálé ọmọ gba ọtí jagunjagun sára. Débi pé níjọ́ kan ó ní arákùnrin kan, ìkan olórí àwọn ẹrú rẹ̀ tẹ́ ń pè ní amúgbálẹ́gbẹ̀ẹ́ ògiri, òun tẹ̀ ìgbẹ́ ẹmu rẹ̀ ẹ̀gbẹ́ ògiri ní ọ́fíìsì. Tí baálẹ̀ bá ti pè báyìí pé ọyá o, yọ náwó gán igbá rẹ̀ ní pé òjì ẹmu tún yá. Ayọ̀ tó wá ní kinní kan, ijó ní ràì, ó lè jó bàtà lójú oorun tí ó bọ̀rálẹ̀ tí ó mọ làágùn tí gbogbo ìlú ọ̀wà máa pé wò ó níbi tí Ayọ̀ tó jẹ́ nìkan tó tọrẹlẹ̀ dé. Àmọ́ àìní ààtò yìí máa ń fọ́ ìlú mẹ́lòmíì lọ́wọ́. Bọ́ ọ bá dáa máa tò ìlú kó o sì mọ ọgbọ́n tó fi lè bọ́ńkálukú ṣe, ìjólórí ni ọ́. Débi pé níjọ́ kan òun àti amúgbálẹ́gbẹ̀ẹ́ ògiri wọ́n jọ lọ, wọ́n lọ mu ẹmu, wọ́n bá mu ẹmu yóò kẹrin, wọ́n tún mu ọtí ká, wọ́n mu ọtí ṣẹ̀kẹ̀tẹ̀. Nígbà àwọn ọmọ padà délé, baálẹ̀ wọlé lọ sùn. Nígbà tí amúgbálẹ́gbẹ̀ẹ́ ògiri ó lọ sùn, nígbà tí ilẹ̀ ọmọ, aya baálẹ̀ Ayọ̀ lọ́ba jí, lọ́ba rí ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ọba pariwo, ẹ gbà mí o. Nígbà wo wò àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ògiri lẹ́gbẹ̀ẹ́ ìyàwó baálẹ̀ Ayọ̀, akọni akíkanjú. Ẹ̀rù bà á pé tòun bọ̀ o, sóun tiẹ̀ ti súnmọ́ àbọ̀wò tí ì súnmọ́ lóru níbi tóun ti yó. Ọba nígbà tó gbọ́, ọba kọ̀rí ilé, jìnnìjìnnì bá gbogbo àwọn aráàlú ilé rẹ̀ ti fọ́ pé gbogbo àwọn ní baálẹ̀ Ayọ̀ pa. Ẹ kẹ́kọ̀ọ́, ẹ kọ́gbọ́n o. Baálẹ̀ Ayọ̀ retí ọ̀rẹ́ rẹ̀ kò rí, olórí ẹrú rẹ̀ jàre kò rí. Ọba gbéra, ọba tàmẹ́sìn, ọba kọ̀rí ilé rẹ̀, ó gbẹ́sẹ̀ kan lọ́wọ́. Amúgbákílá adé jáde sí mi, bó ṣe jáde sínú pé tàbá pé ọjọ́ ojú ọ̀kú òun pé ọba gbẹ̀gẹ̀sì já lọ, ọba tó jọ lọ mẹ wọn mọ lọ mu ẹmu. Ọba ní pé bó ṣe mu ẹmu bẹ́ẹ̀ ni amúgbálẹ́gbẹ̀ẹ́ nígbẹ̀ ẹmu rẹ̀ sáà ń lọlẹ̀. Ṣé torí ọ̀rọ̀ àlẹ́ ó jẹ́ ó yọ yí pé mo jù ọ́ lọ bí ẹmu múmu nu, ìwọ mẹ́mu ọ̀mọ̀nà ilé mi, mo mọ̀nà ilé ọ̀gá rẹ ni mo jẹ́. Ẹ wo nǹkan bẹ́ẹ̀ sì ni ẹ̀ṣẹ̀ ńlá lọ́sẹ̀ tó yẹ kó bẹ̀ lórí ó forí jìn. Báyìí ni amúgbàṣegbà yìí pé á bàbá, tí ayé bá ń jẹ́ ayé, ikú tí yóò bá pa yín yóò jọ pa wá ni. Apá kan ní pé amúgbà yìí níjọ́ tí Ayọ̀ ó kú ọba lọ, ó fẹ̀mí ẹ̀ dín nígbà tí Ayọ̀ àtàwọn ẹbí ẹ̀ ń sá lọ ló dúró pẹ̀lú àwọn èèyàn rẹ̀ yìí pé àjọrọ̀ kú. Apá kan ní rárá, wípé ó wà lára àwọn tí Ayọ̀ sọ wípé mo nígbẹ́kẹ̀lé nínú rẹ̀ mọ́ àwọn ẹbí mi ó di ìlú Ìlọrin. Ìwádìí sì ń lọ lọ́wọ́ o láti mọ ibi tí àwọn ẹbí Ayọ̀ wà ní ìlú Ìlọrin gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ. Tó ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí iná là ń gbọ́ ní ìkànnì Sobi FM 101.9 ní ìlú Ìlọrin. Ìmọ̀ wojú aago pọ́jọ́ ti lọ, àwọn ará ilé ọ̀fọ̀ sọ pé àní fáwọn láàyè pè òní jẹ́ ká fi òkèrè tá fi pe kulu wa ní tá fi bá wa dá sí ètò torí wípé àwọn ará ilé òwò pé olùkọ́ àgbà bàbá ọ̀fẹ́ ká bá wọn dá sí ètò lálẹ́ yìí. Òkèrè tá fi pe kulu wa ní àkọ́kọ́ 07088507888. Ẹlẹ́ẹ̀kejì lélẹ̀ 08182240896. Ẹlẹ́ẹ̀kẹta ní 08051899241.
Ẹ̀jẹ̀jẹ̀ tó fìkan sí ẹlẹ́ẹ̀kẹrin lélẹ́yìí 08141218516. Lájí Àbáàsì náà ni olùkọ́ àgbà. Mo dúpẹ́ wọ́n tẹ̀ tó fún mi lórúkọ kan olódodo. Mo dúpẹ́ lọ́wọ́ ìyára àlọ́rẹ́ torí pé wọ́n lódodo nìtàn mi. Ẹnìkan ti wà lójú òpó. Dídùn ò torí pé lónìí nígbà tí mo wà ní ìlú Ògbómọ̀ṣọ́, àwọn ọmọ Yorùbá tí wọ́n ń bẹ ní ìlú Kaduna, ìkan lára wọn, wọn ò lè má gbọ́ ètò orí WhatsApp làwọn ti ń gbà mọ́. Mo fi ń dá wa lójú pé pẹ̀lú ògo ọlọ́ọ̀dún tá a máa mú iná ìlélẹ́ iṣẹ́ wa lábẹ̀rẹ̀ online radio tó pé ẹ máa gbọ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Kò mọ̀ mí, ó sì ti ń gbọ́ ètò mi. Nígbà táwa ń ṣe àwọn iṣẹ́ ìwádìí tí mo ń ṣe nílùú Ògbómọ̀ṣọ́, nígbà táwa sọ fún arákùnrin yìí pé Lájí Àbáàsì ni, ó ní ẹjọ́ ẹ má bínú o, sẹ́yìn lolùkọ́ àgbà. Inú rẹ̀ dùn gidi gan débi pé ó ní dandan wọ́n sábà mi ya àwòrán. Èmi náà kọ́ Ọlọ́run ọba ni bàbá bàbá táwọn èèyàn ń pè mí, táwọn èèyàn bá wá rí mi ìta ìmọ̀ ẹjọ́ wọn lójú. Èmi náà kọ́ Ọlọ́run ọba ni. Mo fi ọmọ kékeré mo gba bàbá torí pé sẹ́tí mò ń ṣe lọ́sọ̀ mi di bàbá. Ó jẹ́ ń gbé kẹ̀kan sí méjì sí. Ẹ kú alẹ́ o.
Hello, ẹ kálẹ́ o.
Kí lorúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè?
Bàbá Láyé ló pè láti Àkàlámì.
Tó bàbá, ẹ kú gbogbo ìgbà ìbá adáṣètò Lájí Àbáàsì yín náà ni.
Ọlọ́run ní tètè rúmọ lọ́wọ́ àbáyé.
Àṣẹ àṣẹ.
Lọ bíbọ̀ rẹ ọmọ tí ọmọ dùn mára yé nù mí.
Àṣẹ bàbá.
Àlùbáríkà àwọn tó tara wọn jáde.
Amínà.
Ọlá bàbá wa ọba lùlọrin.
Ẹ̀mí àṣẹ́wù.
Kò ní sírìn.
Àmín.
Ẹ bá mi ṣe séwù fún bàbá.
Ṣéwù.
Ẹ bá mi ṣe séwù fún bàbá.
Ṣéwù.
Ọ̀nà kò jáde bàbá pẹ́ o.
Àṣẹ àṣẹ.
Tóbi ẹfẹ̀ mọ́ níbàjẹ́ o.
Àṣẹ o. Ẹ̀ṣẹ̀ pọ̀ tó kótó ni pé màá ta àtàrẹ ẹ̀jẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹyìn mi tán láì sígi lẹ́yìn ọgbà wíwo ní wo. Àkọ́kọ́ mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọ̀túnba Abímbọ́lá Mọ̀sọ̀bálájẹ́ David. Mo dúpẹ́ o báyìí, mo dúpẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àtìlẹyìn gbogbo gbà. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ Mọ́gàjí Akéré Alhaji Mọ̀súù Gbọ́lágadé Akéré ní ilẹ̀ Ìbàdàn. Ìgbàgbé Mọ́gàjí Àbáṣọ Ọlọ́kọ̀ ní ilẹ̀ Ìbàdàn. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ Mọ́gàjí Abíọ́lá Arúlógún. Mo dúpẹ́ bàbá yẹn ní gbogbo ìgbà làwọn máa ṣe àtìlẹyìn títí lórí bí òní ìtàn Yorùbá ò ṣe ní parẹ́. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọbàtálá ní Ilé Ifẹ̀. Ìgbàgbé bàbá mi ọba Olúwo tilẹ̀ Ìwó. Mo dúpẹ́ bàbá ò fún àtìlẹ́yìn ní gbogbo ìgbà, ìlú Ìwó ò ní bàjẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Abíọ́dún Akéré ní ìlú London. Bákan náà ni mo dúpẹ́ lọ́wọ́ bàdà Ìyálòde Ìbàdàn Alájà Aminat Arámidé. Ìgbàgbé bàbá Gerard ní Sanyo. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀wọ́ náà. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yà látìlẹ́yìn mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé pé àpadà sí ibú àpadà sí ìgbà kò ní bẹ́ẹ̀ nìkan kan. Ìwà gbàgbé o ẹni tó pẹ́ yẹ ẹ̀tọ́ pé mo gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà ní bàbá wa Emir àti ìlú Ìlọrin Ṣéwù. Tí bàbá ọba ṣàdúrà fún iléeṣẹ́ wa ni pé sóbí ẹ̀ẹ́dẹ́ni òkè. Àdúpẹ́ o, agbé ẹsẹ̀ kan abára àwájú agbẹ́kejì àfiwọ́nlẹ̀ ọwọ́ adi pé sóbí ni gbogbo ayé ń gbọ́. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ará ìlú Ìlọrin pẹ̀lú. Tó ẹ bá fẹ́ pè mí olùkọ́ àgbà, bóyá ẹ fẹ́ ká bá yín ṣe ìwádìí àbẹ̀fẹ́ ká sọ ìtàn yín, òǹkẹ̀rọ tá a fi pè mí olùkọ́ àgbà ní 08032855888, lẹ́ẹ̀kan sí 08032855888. Wọ́n sì pé lórí WhatsApp lẹ́ni fẹ́ máa kàn sí mi àbẹ́fẹ́ máa gba ẹ̀tàn eléyìí orí WhatsApp nìkan ni alákọ̀ọ́kọ́ ní kẹ́ ẹ fi máa pè mí sí. Eléyìí ẹ máa fi gba àwọn ètò lórí WhatsApp, ẹ sì lè máa kàn sí mi lórí WhatsApp 08023687432, lẹ́ẹ̀kan 08023687432. Tó títí ọjọ́ mẹ́jọ láti máa pàdé lórúkọ olùdásílẹ̀ àtàláṣẹ iléeṣẹ́ wa Alhaji Lukman Ọláyíwọlá Mustapha, mo fi kí bàbá wa Emir ìlú Ìlọrin Ṣéwù yìí pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pé láyé kó dúró títí ọjọ́ mẹ́jọ ọ̀hún. Ire o.